Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ awo wọn nílé olókun, mo tún ti dé. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí gbére lọ òlú ọlọ́ṣà, èmi rèé máa gbére bọ̀ wá. Àdíá fún Dókítà Ọlámídé tó gorí ètò lónìí tí ó máa yan Ọlọ́run bá mi àláwùrábí gbẹngbẹlẹ́kú tí ń dáńbi tó wù ú, ẹkùn ọkọ̀ òkè àrí ìró àlá, ajífọjọ́ gbogbo dára bí egbin pàájẹ bàá lẹ́rù ọ̀rọ̀ kàǹkà tí kagun ńlẹ̀ ọba mi àláwùrábí. Ẹ̀kẹ́ sálára wípé iná ńlá ti dé. Ọmọ olódòdẹ kí gbogbo àwọn òkùnkùn kan ṣe bẹ́ẹ̀ kan wá bí wọ́ sí. Ẹ sọ fájèrò ìpalagbalúgbú omi rèé kí gbogbo àwọn ìsun wẹ́wẹ̀wẹ́ kí wọ́n wọ́jọ pọ̀ sọ́nà kan. Ẹ wá má ṣàìdélé Ọ̀ràngún léèlá, ẹjẹ́ ó yé wọn wípé Dókítà Ọlámídé tún ti gorí ètò. Ọlọ́run ọba mi ni wọ́n sì kọ́kọ́ kì. Èmi á máa jẹ́ kó yé yín pé òun ní bísímìláàyì tí ń bẹ lẹ́nu àwọn mùsùlùmí. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ Allahu Akbar, Ọlọ́run ọba ní í jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wá ti dọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì yún àwọn tó jẹ́ pé Ọlọ́run ọba mi ń dìídì lò ó ní aleluya lẹ́ẹ̀mọ́ gbọ́ lẹ́nu wọn, pàápàá jùlọ bẹ́ẹ̀ bá déjọ Kérúbù àti Séráfù àbísẹ̀lẹ̀, ọmọ gbọ́ hallelujah hallelujah. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn bàbá mi, eriwo yà bí wọ́n bá ti yà tán, Ọlọ́wọ́n ọba mi Olódùmarè náà wọ́n ó tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n ó tún kí ǹlẹ́ o ọba mi àláwòrán bí àpáta kúmọ̀jà, awífúnni, aṣeni, akẹ́ni, awáni, aríni, afúnni, agbani, alóni, atọ́ni, atóni. Ọlọ́wọ́n ọba mi tí ń bẹ lánàá, tí ń bẹ lónìí, tí ó tún máa wà títí ayé àìnípẹ̀kun, pápápá tí ṣáájú ẹni débẹ̀ lọ ra nǹkan wá tí ó tún mú nǹkan òun délé já ṣáájú ẹni tó bá bẹ̀ lọ́wẹ̀. Ọ̀wẹ́ ńlá lọ́lọ́run ọba mi Èdùmàrè, ìdí ńlá tẹ́nìkankan ò lè rí ìwọ ìkan náà lọ̀rọ̀ ńlá tí èèyàn sọ tí ò ní sọ tán, ọ̀nà níhàn tí gbogbo àgbáyé rìn tí wọ́n lè rìn tán, ìwọ lóko tá a ṣán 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 tá a lè ṣán tán. Olúwa Ọlọ́run ọba mi Èdùmàrè, ìwọ ló ń jẹ àjẹ ẹ̀jẹ̀ tán tẹ̀yàn jẹ tí ó yò tí ó tún sọ pé òun ọ̀jẹ̀ mọ́. Ìwọ yìí nìkan náà lè kiri ẹran kan àjẹdé gbogbo ibi téèyàn bá ń lọ. Ìwọ ni ọlá àní ìní tán, owó àní ìní tán, ọrọ̀ àní ìní tán, ìpè àpè ìpè tán, agbára àní ìní tán. Ìwọ yìí kan náà nìkùn tí ń gbé gbogbo ọ̀rọ̀ ọmọ ẹ̀dá ádámọ̀ sí tí ò sì ní í sú láéláé. Ìwọ yìí ní ìbínú tí ń bẹ nínú oníbínú tó ní ìbínú fi ń wò wípé òun bínú. Ìwọ yìí kan náà ní sùúrù tí ń gbénu sùúrù tó máa kà á lágbájá yìí tiẹ̀ wá ní sùúrù kọjá ààyè. Bọ́ ọ bá pọ̀ nínú èèyàn, wọn á sọ fún pé tutù. Bọ́ ọ bá tún wá ṣe bẹ́ẹ̀, bọ́ ọ bá tún kéré nínú omi, omi aru, wọn sọ pé omi ń gbóná. Ọlọ́run ọba mi àláwòrán bí ìwọ tó wọnú odò tí wọ́n ń pè ọ́ lólúwẹ̀rí, ó wọnú ahéré wọ́n ń pè ọ́ ní baálé, ó débẹ̀ ó dáàrin ìlú wọ́n ń pè ọ́ ní kábíyèsí, wọ́n wọnú aginjù wọ́n pè ọ́ ní kìnìún olóòlàjù. Ilẹ̀ ọba mi àláwòrán bí gbangba wálé òkodoro ọ̀rọ̀, ajífọjọ́ gbogbo dára kọjá ẹ̀gbin, ajífi gbogbo ìgbà ṣe bẹ́ẹ̀ máa ṣe kí ni ẹ máa wáyé okùn sí ọjà rẹ̀ káràmù ọ̀ ṣàánú. Mo dé, mo fẹ́ ta nǹkan fún yín. Òní ò lè yọ lágbára yọ pọ̀ gbẹgbẹ́ yọ pọ̀ mọ́ alárè ọjà gbá nǹkan ó gbé nǹkan hánu. Ẹ mọ̀ pé mo ṣe bẹ́ẹ̀ mọ́ kọjá kà á sí nǹkan.
Kọ́lẹ́wọ̀n mẹ́sàn-án rẹ̀ mẹ́ni. Èmi ẹ̀mẹ̀mẹ̀ pàrọ̀ ẹ̀mẹ́ iná tún ti dé àì. Ṣé láwọn èèyàn tí ń bẹ ní Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n mẹ́ńtàyẹ̀wò ṣe. Ńgbà wọ́n wò mí ṣùṣùṣù, wọ́n ní mẹ̀mẹ́ mo ní ì. Wọ́n Wá mo nínú gírò kò ní. Àwọn làwọn fẹ́ bá mi lọ, mo ní ọ̀rọ̀ ẹ̀lẹ́gà ọkọ mi máa ń forí tí nǹkan kan lẹ́wọ̀n ṣáà lójú ń tì mí o.
Ní ìlú nísìn mẹ́ta tí ń bọ̀ wá látàárọ̀, dáná mi ti mọ̀ pójú ọmọ tiẹ̀ tán bá débí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí màgbó wa ní ń kan sára sí wa ní kábíyèsí bá tó jẹ tìlù dàrú, àgbo mi ni ò mú o. Lẹ́yìn tó sì jẹ tìlù tó, àgbo mi náà ló mú. Kí ló jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà ò rí bó ti rí? Ààrẹ yóò máa gbó wa mi. Mo pọ̀ mo wè mo rọ̀rọ̀ wọn ní ọdún mo ní kìíní wọ́n ṣe kí ni wọ́n gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ẹ kú lè làákàrà alẹ́ rẹ̀ wá làákèrè ọ̀nà ó gbẹ́ni tá a bá rí tó tó jọ́ mẹ́ta ẹ̀kọ́ àti làákèrà ẹni. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC yín náà rí, ojúlówó ọmọ ọ̀yẹ́lẹ́jà tó dolóògbé nígboro olúùdèrè níjọ́sí, apọ́nbẹ́po rẹ́pìsẹ́ńtà, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom, ọmọ ayélujára ni mí, ọmọ òkè èdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yìí ọ̀gbọ́n, ọmọ ayé gidigidi ká tí ó di ọmọ bóun lókè èdèrè kọ́ ọmọpẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọbọ̀ ọmọ lọ̀tán kí n tó lọ lókè èdèrè wọn nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́ mọ̀ bà pọ̀lọ́mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ ńlọ́lùrẹ́ bá ń wépo náà. Èmi á máa jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́nà ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé toko. Òjò pátápátá pátá fi kókò lu bàtà ya pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn kátà pàtà sẹ́nu, ó jẹran kátà tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà ọlọ́run ọba mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ wò orú mú mi yéé, ó yẹ kí ni ó palẹ̀ bí kí ni bí owó ni. Ẹ wò lónìí, mo sọ fún yín pé pẹpẹ yìí ó pọ̀ mọ́, àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ ojú tó rí ni tó mọ́, eléyìí tí ọ̀bà rí yàn ńkọ́ kí la wàá ṣe sí. Ká dúpẹ́ lọ́wọ́ Nice Home Taste Restaurant, àwọn náà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún wa lóúnjẹ ọjọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá wa àti màmá wa Ọ̀dányè, lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, deacon and deaconess àti 21 nìyẹn yóò rí àgbà àwọn náà wà mẹ́ nílùú Àbújá. Ẹ wọ ẹjẹ́ ń dókè lọ́hùn bí n bá ti padà dé, àmọ́ kè tí mò ń lọ yìí, ọ̀kan lára àwọn àlejò mi lónìí, àlejò méjì mo ní, ayayayaya, ẹ mọ̀ tí wọ́n ń pe ìdíje, ẹ mọ̀ wípé mo ṣe kí ni, mo kọjá kàásì nǹkan, oríṣi ààrẹ mẹ̀kúnnù mọ̀ ni. Ẹ̀yin lẹ́wà adájọ́ lónìí, ẹ̀yin lẹ́ẹ̀dẹ̀ adájọ́, ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀, ẹni tí ọba ṣe dáadáa jù, ẹ̀ tún sọ fún wa. Ẹ má wàá fi tẹ̀sùn ṣe é, torí ike ẹ bá lè mọ̀ pé dókítà Ọlámídé, mo wọnú mùsùlùmí, mo wọnú kìrìsìtẹ́nì, kódà bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn onífá àwa rè bẹ́ẹ̀ náà ni, torí ńgbà tí ọba di ètò tí ń bọ̀ wá, ẹ̀ tún wá rí wípé ibi tí wọ́n bá yọ, ayayayayaya, ẹ jẹ́ ń dókè lọ́hùn pẹ̀lú orin ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ àlejò mi lónìí méjèèjì ńlá ní dókítà Ọlámídé, a gbọ́dọ̀ fi sápá kan ká kan lọ. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Ìgbẹ̀yìn ayé lóde gẹ́gẹ́ bọ́n ti sọ rí. Ìgbẹ̀yìn ayé lóde kájọ kíyèsí. Ìgbẹ̀yìn ayé lóde gẹ́gẹ́ bọ́n ti sọ rí. Ìgbẹ̀yìn ayé lóde kájọ kíyèsí.
Ìrọ̀ kẹ̀kẹ́ ogun ara mi ló jẹ́, ìjọba ọ̀run ló ń súnmọ́, kájọ kíyèsí.
Ìgbẹ̀yìn ayé lóde gẹ́gẹ́ bọ́n ti sọ rí. Ìgbẹ̀yìn ayé lóde kájọ kíyèsí.
Àwọn àrùn tí kò gbógun ara mi ńlá, àsìkò ẹ̀san ló ń súnmọ́, kájọ kíyèsí.
Ìgbẹ̀yìn ayé lóde gẹ́gẹ́ bọ́n ti sọ rí. Ìgbẹ̀yìn ayé lóde kájọ kíyèsí.
Ìṣẹ̀lẹ̀ àbàmì ńlá lórílẹ̀‐èdè gbogbo, ọgbà gbọ̀nkúdórógbó ló sì fa ìparun.
A ó bá o bí a kò bá dúró.
A ó ga.
A ó ga o bí a kò bá rẹ̀wẹ̀sì. Ohun gbogbo tí a bá ṣe òní ó lérè.
A ó ga.
A ó ga o bí a kò bá dúró. A ó ga o bí a kò bá rẹ̀wẹ̀sì. Ohun gbogbo tí a bá ṣe òní ó lérè.
Ọjọ́ ìkórè bí ọjọ́ ẹ̀san ló jẹ́, ẹni tó gbin iṣu kò mà ní báwọn ká kókó, ohun gbogbo tẹ́nìyàn bá gbìn ló kórè.
A ó ga. A ó ga o bí a kò bá dúró. A ó ga o bí a kò bá rẹ̀wẹ̀sì. Ohun gbogbo tí a bá ṣe òní ó lérè.
Ó pọ́nlẹ̀ bí kí ni àní bí owó ní sẹ́. Ẹ káàbọ̀ padà, abala fídíò Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ ta wàyí. Àjábí bàtà dídòjì ejò ẹ̀yẹ fífìlà gígèlè gbígbàgùdá bẹ́ẹ̀ bá ti torí kí ẹ ṣe bẹ́ẹ̀ ẹ dúró kí láàfin yan Ọlọ́run bá mi lónìí, kí ìhùn náà láàfin yan Ọlọ́run bá mi lónìí, kí kárí ọlá lọ́lọ́run ọba mi Èdùmàrè, kí kẹ́ẹ̀sì máa wò ó, kí kínkínní tí ò ṣe é yọ kúrò nínú ayé ẹ̀dá, kí kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ Ọlọ́run ọba mi tó ṣe bẹ́ẹ̀ torí kọ̀ǹgbẹ̀, kí káríkáwí Ọlọ́run ọba mi tí ó ṣe bẹ́ẹ̀ tí ó máa sọ gbogbo ohun tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, kí kùrìsí yóò àgbà tí ń bẹ lẹ́nu àwọn kíni o, àwọn mùsùlùmí, kí rèé Ọlọ́run ọba mi tí ya gbogbo ayé lẹ́nu, kí kìnìún ẹ̀yà Júdà ní nínú Bíbélì, kí kọ́ni nímọ̀ kọ́ni lóye Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀, kí kẹ̀kẹ́ àwàdà fún gbogbo ẹni tó bá rò pé òun níbànújẹ́ a sì fẹ̀rín sẹ́nu wọn, kí jẹ́gbọ́n Ọlọ́run ọba mi Èdùmàrè tí gbogbo ayé mọ̀ bàbá ẹ̀ lágbára àápọ̀, kí kẹ́nikẹ́ni lójú ni Ọlọ́run ọba mi tó kẹ́ mi báyìí, tó wò mí báyìí, tó ṣe mí báyìí, tó mọ̀ mí báyìí, tó jẹ́ ń wà báyìí, tó jẹ́ máa wò mí báyìí, tó jẹ́ ń jókòó báyìí, tó jẹ́ káyìí, kí káàárọ̀ òjíire ni Ọlọ́run ọba mi tó jẹ́ pé Yorùbá nìkan ló gbọ́ ní gbogbo èdè. Yorùbá lọ́lọ́run mi fi ń sọ̀rọ̀ lọ́run. Ǹlẹ́ o ọba mi àláwòrán bí ẹ wò ó, ẹ ti gbọ́ ti ẹ ti wò ẹ dẹ̀ ti gbọ́ ti ọ̀gá mi ọkùnrin, ẹ mọ̀ pé Yorùbá sọ pé ọkùnrin là dá, ẹ ti wo ti ọmọ Kẹ́hìndé Akin Ọ̀ṣun, ẹ má máa ń di Akin Ọ̀ṣun ní àní ẹ má máa ń di ọ̀rọ̀ sí akáyín lára báyìí, mọ́mí ọ̀rọ̀ káyín lára sẹ́yìn lẹ̀ ń jó kọ̀ ní ẹ̀yẹ́ sáà sẹ́yìn ẹ̀mí mi mo ṣe mistake. Ẹ jẹ́ dọ̀dọ̀ Young Amira. Ṣé àwọn pé ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí ni mo gbé àlejò kan wá, yóò tó bíi ọ̀sẹ̀ bíi 4 sí 3 báyìí tí àwọn sọ àwọn ní Amira Peaceman lóyún Àbújá tá a wà yìí. Mo tún wá ti gbé Young Amira, ó máa lágbára, ó máa pọ̀, ó máa ṣe kí ni, ẹ wò ó, ẹ já dọ́dọ̀ wọn, mo ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ọlọ́run mi mo dúpẹ́, aláwùrọ̀ bí mo mọ́pẹ́ wá. Ọlọ́run mi mo dúpẹ́, aláwùrọ̀ bí mo mọ́pẹ́ wá. Ẹ̀rù bá mànú rò ó yẹ kó lè dúpẹ́.
TSK Production.
Ọlọ́run mi mo dúpẹ́, aláwùrọ̀ bí mo mọ́pẹ́ wá. Ọlọ́run mi mo dúpẹ́, aláwùrọ̀ bí mo mọ́pẹ́ wá.
Ọlọ́run ní ọdún abala gbéyẹ̀wò láṣẹ bẹ́ẹ̀ tá a wà yìí. Mo dẹ̀ máa dúẹ̀ láàrin ha, ó lágbára. Mo wà ní apá ọ̀tún, mo wà lápá ọ̀tún. Yàrá pé tí kábíyèsí bá wà láàfin, á ní ọ̀tún, á ní òsì. Bó láti ṣe lónìí, bó láti bẹ̀rẹ̀, nǹkan ó gbé nǹkan hanu pẹ́pẹ́ yóò pọ̀ mọ́ alárè yóò jàgbá. Ẹ mọ̀ wípé mo ṣe bẹ́ẹ̀, mo wà nílẹ̀ kọjá wọn ni wọ́n pé ẹ jẹ́ Yorùbá nígbà tá a kọ́kọ́ dá ọkùnrin la kọ́kọ́ dá, àmọ́ obìnrin ló ṣe kí ni ó bá yín jẹ́ náà. Wọn lóbìnrin ló láyé, àwọn ọkùnrin la ní ìjọba ọ̀run. Tó ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí apá ọ̀dọ̀ obìnrin. Ẹ wo competition lè ní bá dé o, wọ́n ní wọ́n pé kan ò sí ń bẹ̀. Ẹ bá mi kí àwọn aráalé, Young Amira.
Ẹ ṣé o, gbẹ̀yìn ara ilé, olólùfẹ́ mi. Èmi ọmọ yín náà ni o, Ajá Sherifat, tàmọ̀ sí Young Amira. Ọlọ́run tó mi, ẹ ṣé gan. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́.
Àmín.
Etí tẹ fi ń gbọ́ ò ní di o. Ẹ ṣé gan o, mo dúpẹ́ o.
Àmín. Kó tó di wípé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi orin kí àwọn olólùfẹ́ yín. Ẹ jẹ́ á ṣe é ní bá a bá ti pa obì báyìí, èèyàn ṣe kí ni, èèyàn là ní. Èjì ẹ̀ yìí là kí ẹdun bẹ́lẹ́ ń jẹ́ orí igi ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀mí ó wọlé alákìsọ̀ ó sọmọdún nígbà aṣọ ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ ẹjọ́ máa gbórí igi réferéfe. Ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ kú lé o, ẹ̀rá lé. Mo kí yín ní èdè ìlú mi tí í ṣe Ìbàdàn. Ṣàlàáfíà ni? Ṣàbáyé dáadáa?
Ó pọ̀ lẹ́bi yẹpẹ̀. Ẹ bá dá ọkọ̀ yín fáwọn aráalé.
Èmi ni Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Akin Ọ̀ṣun tí a mọ̀ sí Authority.
Authority.
Ọlọ́run ló ní pé ká máa jẹ́
Authority, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Ṣe Ọlọ́run.
Ọ̀dà ẹ̀jẹ̀ àpadà ẹ Young Amira, ẹ bá ń forin kí àwọn aráalé.
Ọlọ́run ló ní mímọ̀ ṣe nìkàwọ́.
Ẹ̀mí o.
Aláwo ló ní mímọ̀ ṣe nìkàwọ́. Mo dúpẹ́ fún Ọlọ́run tó fún mi lọ́jọ́ èní rí. Mímọ̀ ṣe kọ́ àdúkẹ́, àánú Ọlọ́run mà ní. Nítorí wípé orin ọpẹ́ ní gbogbo ìgbà ní a máa jáde lẹ́nu mi tó rọ́lọ́ ọpẹ́ ni mí.
Allahu Akbar.
Èmi ọmọ yín náà ní Àdùkẹ́ Adé.
Hey, ó pọ̀, ó pọ̀, má fọ́, má fọ́.
Ọlọ́run tó mi Young Amira Àdùkẹ́ Adé.
Ọ̀dà ẹ wá ṣe báyìí, Ọlọ́run ní mo dúpẹ́, ẹ̀kọ́ orin o, ẹ jẹ́ ká mọ̀ kí wọ́n wà lẹ́yìn.
Ọlọ́run mi mo dúpẹ́, aláwòrán mi mo mọ́pẹ́ wá. Ọlọ́run mi mo dúpẹ́, aláwòrán mi mo mọ́pẹ́ wá. Ẹ̀rọ bá mọ̀ dúró, ẹ kò lè dúpẹ́. Ọpẹ́ mi Ọlọ́run Àdùkẹ́ o. Ọpẹ́ mi Ọlọ́run wíwá láyé mi tó lọ́pẹ́. Ọpẹ́ náà jọ bí wà Àdùkẹ́.
Ó ti tó, lágbára pọ̀. Dókítà Lámìrè, ẹ wò ẹyà mọ́tà pọ́ǹsì àní lónìí iṣẹ́ ó máa lágbára. Ẹ ọ̀gbẹ́ni Kẹ́hìndé, ẹ fi orin kí àwọn aráalé. Authority, ẹ jẹ́ n pe authority, ẹ fi orin pàṣẹ authority, ẹ kí àwọn aráalé.
Ìbà fọba tó ní mímọ́ tó fara ti.
Yéè, mo padà wọnú ẹ̀mí, mo padà wọnú ẹ̀mí.
Ọba tó ní mímọ́ ṣe lọ́dọ̀ bàbá mi àgbàlagbà ọjọ́ ńlá. Mímọ́ ṣe tèmi kọ́, Olúwa ló forí ẹ̀ wá.
Jésù.
Àrán mi jẹ́ bá ní débẹ̀ náà ló ṣe mí lógo àṣedá.
Ó lágbára pọ̀, ó gbà skiyaski skiyaski.
Alànà mi tó ràn mí lọ́wọ́ láyé.
Yes sir.
Nígbà tí mo wà nílẹ̀.
Oh.
Lọkùnrin lóbìnrin tó fà mí lọ́wọ́ sókè. Nígbà tí mo ń gòkè yìí, mélèé gbàgbé yín.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ọ̀gbẹ́ni Kẹ́hìndé, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ̀yin náà lo ìgbẹ̀yìn yìí, èrè tẹ́ ẹ pè ní èrè, ẹ lo ìgbẹ̀yìn wọn, ẹ ṣe káwọn aráalé.
Bàbá ti ṣe o, ara ẹ wá bẹ́ mi yọ̀ o, ẹ wá bá ń yọ̀, ẹ wá bá ń gbéga, ẹ bá mi fi yìn fún onímàjẹ̀mú. Nínú tíráàkì tí mo ti sọ ìgbẹ̀yìn yẹn, mo sọ wípé Jésù tètè máa bọ̀ wá, àwọn àyànfẹ́ ń retí o.
À ń retí, àwa rèé.
Jésù tètè máa bọ̀ wá, àwọn àyànfẹ́ ń retí. Torí kò sí ìgbàgbọ́ mọ́ o tí a lè fi kógo já. Jésù tètè máa bọ̀ wá, àwọn àyànfẹ́ ń retí. Torí bọ́kọ bá lọ pẹ́ o, táyà ò lè máa rà dúró. Jésù tètè máa bọ̀, àwọn àyànfẹ́ retí.
Àwọn ọkùnrin kan sì wà tó jẹ́
Ẹlẹ́tọ̀ lè máa yà lọ bọ́kọ ìyàwó lọ pẹ́. Jésù tètè máa bọ̀ wá.
Ó tó, ó tó, ó tó, ẹlẹgbẹ́ ẹgbẹ́ wọn lẹgbẹ́ yòókù. Ẹ Young Amira, ẹ̀yin méjèèjì, ibi tá a gbà wọlé lónìí yóò làgbà. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn onílẹ̀, ẹ mọ̀ wípé Ìdílé ìyá àti ìdílé bàbá àti ìdílé hermaphrodite. Mọ́ èmi ọ̀la lè bá ní kí n sọ pé ìdílé àlè wa, mọ́ èmi ọ̀la lè títí tí ó kú kọ̀sálè. Ẹ bá ti ṣe é rèé, Young Amira, ẹ jẹ́ wò, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ orin kíkọ? Àti pé ṣe ẹ níṣẹ́ mi yàtọ̀ síṣẹ́ orin?
Iṣẹ́ orin, alhamdulillahi.
Alhamdulillahi.
Wàláì, gbogbo ìgbà ni màá sì máa dúpẹ́.
Wípé
tó rọ́pẹ́ ni mí. Orin kò tí pẹ́ náà, tàbá ní ká wò, kò lè tí ju ọdún 2, 3 lọ.
Allahu Akbar. Ní gbogbo ayé sì ti mọ̀ ní tó yìí.
Àánú Ọlọ́run náà ni.
Allahu Akbar.
Ọlọ́run ló jẹ́ pé gbogbo ìgbà ọpẹ́ ló yẹ mí.
Ẹ má bínú, ẹ má bínú, ṣé ẹ níṣẹ́ míì tẹ́ ń ṣe yàtọ̀ sórin kíkọ?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Photographer ni mí.
Ẹ má bínú, ẹ máa ń yàwòrán?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí a máa sọ pé olùyà ẹ̀yin ni, àwa lẹ́ni ìyà bí? Ọ̀dà, ẹ jẹ́ n padà sọ́dọ̀ èjìrẹ́ èyí là kí ẹdun bẹ́lẹ́ ń jẹ́ orí igi. Èjìrẹ́, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin, àti wípé iṣẹ́ wo lẹ tún ń ṣe yàtọ̀ síṣẹ́ orin, àbí kò ṣiṣẹ́ mi?
Yes, sir. Tí a bá ń sọ̀rọ̀ nípa orin, a bí mi mọ́ ni, torí pé kí n ti sọ pé láti kékeré láti máa ń kọrin ní church káàkiri, ká lọ praise night, ká ṣe kíní kan, but later ni àwọn èèyàn rí lára mi pé, "Ah, ọ̀gbẹ́ni, òun waste ohun tó gbé dání yìí, ó ṣe kú sọ di nǹkan kan táwọn èèyàn máa rí wò pé, ah, ẹni náà ti ṣe ń báyìí, ó ti ṣe ń báyìí láwọn pé ok, ẹ̀ka náà ká gbìyànjú wò, ká rí bí ó ti rí." So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé since tá a ti bẹ̀rẹ̀, kò fẹ́ẹ̀ sí pé a lọ bì kan tí wọ́n tí wọ́n tẹ́wọ́ gbà wá rí.
tí wọ́n gbà wọlé. Yóò wá tó ọdún mélòó báyìí?
Ah, tí mo ṣẹ̀ṣẹ̀ mú ní Àtọ́dún 3 sẹ́yìn.
Ní bàádà. Yóò tọdún 3, ọdún 2 Àmìrà, Young Amira, ọdún 3 èjìrẹ́ tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ mú ní bàádà.
Mo fẹ́ kọrin.
Ọ̀dà, ẹja ṣe é báyìí. Ẹ̀yin méjèèjì, bá ti wá ṣeré, ọmọ ìlú bo ni Young Amira?
Ìlú mi, ọmọ ní ìyá káyé, àbí báwo ni Yorùbá máa ń sọ?
Bẹ́ẹ̀ ni.
A lè nílé ìyá ká má nílé bàbá.
Ilé bàbá ni ẹ kọ́kọ́ dáa kọ.
Ìwó ni mí, ọmọ olódò ọba.
Ìwọ lọ́dọ̀ ọmọ yẹn pàṣẹ ọmọ tó ní mọ́ra yẹn. Ọ̀dà, ilé ìyá ńkọ́?
Àmọ́ tá a bá ní ká wo bí ẹ mọ̀ wípé Yorùbá ní wípé òǹbí ni kò tó ń wo ni.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ lọ́wọ́ tán wò mí, tán fi mí mọ̀nà. Ilé ìyá mi, Ìlọrin ni wọ́n o.
Ìlọrin, Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa.
Àfọ̀njá. Láì.
Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó tún máa lù jọ́nà. Ìlọrin mẹ́sàn-án. Ọ̀dà, mọ̀ ń bọ̀ àsápá abẹ́rẹ́ èjì ẹ̀, ọmọ ìlú bo ni yín gangan gan?
A bí mi ní Ìbàdàn.
Ìbàdàn mẹ́sì ọkọ̀.
Ìbàdàn mi sí ọgbà.
Ìbàdàn májà májà lóbi ká wájú ẹrú, Ìbàdàn májà májà ọmọ Òṣùpá, ẹ tẹ̀wájú.
Bẹ́ẹ̀ ni, àti ìyá àti bàbá mi the same place náà ti jọ wá.
Ìbàdàn ni. Ẹ daddy ò rìn jìnnà.
Wọn ò rìn jìnnà rárá, kò sí lọ́dún sí.
Daddy ò rìn jìnnà rárá. Ìbàdàn mẹ́sì ọgọ̀.
Àti ìyá àti ilé bàbá mi, Ìbàdàn ni.
Kí ló wá gbé Young Amira dé Àbújá? Ṣebí Ìbàdàn ni ẹ sì ń ya fọ́tò, fọ́tò nípa àjẹsẹ̀ ń káàkiri, kí ó gbé yín dàbújá?
Ah, iṣẹ́ ajé náà ló ṣọmọ nù bí òkò.
Iṣẹ́ ajé ló sọ máa nù bí ó kọ́.
Torí pé kí ni téèyàn, ibi téèyàn bá ń lọ tí ò bá tí ì débẹ̀, kò ní dúró. Kò gbọdọ̀ débẹ̀. Tí mo bá wà nílọrin, àìmọye olórin tó jẹ́ super artist, tó jẹ́ star ló wà nílọrin, but tí Burújí yóò bá sí níbi tó ń gbé, ó ní láti tẹ̀síwájú.
Allah.
Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé lẹ́nu ìgbà tí mo dé Àbújá ah, alhamdulillahi.
yìí, Alhamdulillahi.
Àwọn èèyàn náà ń gborúkọ náà.
Ha, wọ́n ń gbọ́, èmi gbọ́, mo gbọ́. Ó ní nǹkan kan tó ẹ ṣàmọ́ kí n tó débẹ̀. Èjìrẹ́, nígbà tí ẹ wá wà nìbàdàn, bàbá àti ìyá ń bẹ ń bẹ, àwọn tí a dológun Àbújá, ẹ léèyàn kan ń bí ìbò rẹ ti dé àyín.
Ṣe rí gẹ́gẹ́ bí ohun tí Young Amira sọ, a ti kọ́ bá a ṣe lo ayé wa. Pé mo dé lọ Àbújá, mi ò lérò ẹ̀rí pé máa dá Àbújá.
Allah.
Mi ì léèyàn kankan l'Àbújá rí.
Jésù olùgbàlà.
Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run sọ pé bí ó ṣe rí nìyẹn, ẹni tí mo kọ́kọ́ bá wá sàbújá, ó padà fi mí sílẹ̀ lọ ni, torí iṣẹ́ tí mo ń ṣe, iṣẹ́ glass ni mo yàn láàyò.
Ẹ má bínú, ẹ máa ń kọ́ ti glass, aluminium.
Aluminium pẹ̀lú glass, anything glass and aluminium.
Ẹ sì tún ṣe sẹ́yẹ̀dì sí.
Kódà mo rí iléeṣẹ́ tèmi.
Allahu Akbar.
Even dè ní ìta ń sọ̀rọ̀.
Ẹ sì ní ilé iṣẹ́.
Ilé iṣẹ́ tèmi rárá.
Ẹ jọ Ẹ wá dàbí pé mi ní gíláàsì inú yàrá mi mọ́. Mo sì ti sọ yọ̀ǹgà mi rà ń tí bí mo ṣe jókòó ìbáyìí ní ìsìnká, ẹ wàá gbé kámẹ́rà wà kó dá báyìí, ẹ ṣàánú.
Kámẹ́rà tó ju kámẹ́rà lọ bíbí. Kámẹ́rà tó ń gbé kámẹ́rà lọ.
Ẹ tẹ ẹ tẹ wájú.
Ní year 2008 ni mo wọ Abuja. So tí mo wá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí join man fún máa yẹn. So and long run, ó padà sá lọ, bóyá ó náwó tán ni o, bóyá kankan ṣẹlẹ̀ sí ni, I don't know. So and since then, àwọn pé ah, ṣáà padà lọ lé láì mú nǹkan kan délé ni. A ti pẹ́ fọlọ́run lé ní pé a ti kọ́lé, ra mọ́tò, a níyàwó, Ọlọ́run dẹ̀ ti kẹ́ wa l'Àbújá.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ ń béèrè yìí. Yorùbá ní àbí Ìbàdàn, wọ́n ní ẹni tó bá jọmọ Ìbàdàn tó mọlé, ó gbọ́dọ̀ mọ oko wọn. Ibo ni oko yín Ìbàdàn?
Ìyẹn ló kéré jù lọ́rọ̀.
Níbo loko yín Ìbàdàn?
Mo rówó náà ń pe oko wa.
Mo rówó náà loko yín.
Bẹ́ẹ̀.
Ibo wa lágbo lé yín?
Agboolé wa wà ní ilé ẹ̀kẹfà ní ọjà Agbó.
Lọ́dà Agbó.
Bẹ́ẹ̀.
Yàyàyàyà, ẹ mo mọ̀ pé ó ṣe ẹ̀yin lè mọ̀lé torí ọmọ Ìbàdàn tí ẹ̀ bá mọ̀lé wà á lè.
Nǹkan ṣe.
Ajẹ́pẹ́ ọmọ Ìbàdàn abroad nu. Àmọ́ ẹ̀yin tí mo mọ̀ pé ẹ̀ lè mọ̀lé tó bẹ́ẹ̀.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Tí n bá sọ bẹ́ẹ̀ kọ́, ọmọ bo ní níwò?
Èmi ò yùsùn mọ́ o.
Ọmọ bo ní nílọrin, ọmọ bo ní nílọrin?
Àmọ́ tó bá nílọrin, ah, bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe béèrè lọ́wọ́ ẹnìkejì mi pé èèyàn ò ní ní ilé kó má lóko.
Bẹ́ẹ̀ ni, oko bo nílọrin?
Tẹ́ bá máa ń gbọ́ àbòtó, àbòtó, àbòtó ọjà.
Ẹ má bínú, àbòtó ọjà ló kó yín.
So tẹ́ bá dábòtó ọjà, ẹ máa gbé bike tó ń lọ sí Àfìjàgbà.
Ẹ má bínú, ṣé Àfìjàgbà kan náà?
Gangan, bẹ́ẹ̀ ni.
Àfìjàgbà kan náà.
Eh.
Ẹ bàbá mi Abdul Malik, bàbá mi Abdul Malik ní Àfìjàgbà. Ṣé ń gbọ́ báyìí ní ìsìn? Mo gbọ́ ọmọ yín wá sílé, wàláì tàláì sùnmọ́ bíláì làṣírà wà.
Àfìjàgbà ni ìyá tó bí mi lọ́mọ, ibẹ̀ náà ti tọ́ mi, ibẹ̀ náà ti rè mí tí mo fi dàgbà, tí mo fi dèèyàn.
Mo ń bọ̀, èjì ẹ ṣe pé mi náà rìn.
Ẹ rìn o.
Ah, mo ń rìn kísà.
Ẹ gbìyànjú.
Ọlọ́run ò jẹ́ kí n rìn lọ.
Wàláì ìlú mọ̀ọ́ká ni.
Ọ̀dà, ẹ jẹ́ àṣẹ báyìí. Nígbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ orin, tẹ́ ti bẹ̀rẹ̀ orin báyìí, ṣé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ píù náà ló sì ń dùn, àbí ẹni ìdojúkọ kan?
Hey, kò sí sẹ́wọ̀n kan tí kò ní ìdojúkọ. Kódà ẹni tó ń gbálẹ̀ títì, ó ní challenges. Ìdojúkọ pọ̀. Ṣé rí iṣẹ́ tí mo yàn láàyò yìí, alhamdulillahi, mo ń compose iṣẹ́ kan lọ́wọ́ sí mi. Mo kọ́ wípé sẹ́lìn tún lè rán bìlí alámì iná àlá.
Kéwù náà yùn.
Èmi gbà kádàrá, ọ̀rẹ́ mi má gbàgbé ọ̀rọ̀ lọ. Tó èmi bá dé, ọ̀rẹ́ mi má pẹ̀gàn ọ̀gbà fọlọ́. Tiẹ̀ náà adé, ọ̀rẹ́ mi kágbà kádàrá ló tọ́. Torọ́rọ̀ kádàrá kò sẹ́ni tó lè àfọlọ́. Wọ́n ní má ṣe kọ́ aládùúkẹ́ mọ̀ ní àforin. Ẹni ọlá bá fẹ́ ló máa ń gbégbà fún ọ̀rẹ́ wa.
Allahu Akbar.
Ìgbà tún lè yí akúrò níbẹ̀ yẹn, ọ̀rẹ́ wa. Gbàfẹ́ ni ó gbégbà fún màtàkó kádàrá ọ̀rẹ́. So challenges pọ̀. Ah, ó ní kọrin ní sẹ́ mo ní ah.
Àràkọrin.
Tó jẹ́ pé tí n bá sùn,
Orin ni wọ́n ń gbé wá ni, àjọ̀nù ní gbé wá fún yín.
tí wọ́n fẹ́ ṣe lè sí. Challenges pọ̀ wà láì. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, challenges ṣì ń wà.
Ẹ má worry pé tí ẹ kọ́kọ́ mọ dókítà Ọlámídé, challenges yìí ti tán.
Alhamdulillahi.
Ó ti tán. Ẹ èjì rẹ, ẹjẹ agbọ́ tí ṣé bí tọ̀dọ̀ yín bó ṣe ń dùn láti bẹ̀rẹ̀. Ẹ tiẹ̀ ti kọ́kọ́ sọ kankan, ẹni ọjà yín, ọkọ̀ já yín lẹ̀, ẹni mọ́tò já yín lẹ̀. Ọ̀dà ńgbà mọ́tò já yín lẹ̀, ṣé lẹ́sẹ̀ kan náà lẹ́sẹ̀ wàá rí i mú, àbí bó lọ̀rọ̀ ọ̀rọ̀ ṣe bó ló ṣe rí?
Tí mo bá fẹ́ sọ̀rọ̀ nípa life tèmi fúnra mi, mi lè sọ tán lénìí.
Ó máa kọ part one and two.
Màá Níwọ̀n ọba díẹ̀.
Ní péréte.
Ṣé nípa titi orin lẹ́fẹ̀ẹ́
Orin yẹn já sọ báyìí, ẹ fi tọkọ̀ tọ́jà yín lẹ̀.
Ṣé rí titi orin yẹn, this album tí mo ṣe wá ń launch yìí, tí mo ṣe ń gbé jáde yìí, 2020 ni mo ti parí iṣẹ́ yẹn.
Ẹ má bínú o, ẹ parí album ní 2020, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde ní 2022, kò tún tí ì jáde náà.
Kò ì jáde.
Allah.
Ṣe rí kíní kan máa Ìgbà tí Ọlọ́run bá sọ pé ó ti yá nìkan náà ni ó tó yá.
Àwa la ṣe launch yẹn.
Mo gbéra nígbà tí mo ṣiṣẹ́ yẹn tán ní July 2020 yẹn. Mo lọ sí Èkó wá àwọn tó máa bá mi market.
Àwọn marketer.
Mo lọ sóríṣiríṣi, ló fún nọ́mbà tó ń gba nọ́mbà mi, ṣe gbogbo ẹ̀ pé àná àwọn like bó ṣe ṣe yìí. Ṣùgbọ́n tá à ń bọ̀ padà, èmi àti ìyàwó mi la jọ lọ díjọ́ náà lọ́hùn.
Ẹ tún kẹ́ni ẹlẹ́ni sí wàhálà.
Mo ní Accident tó jẹ́ wípé in fact Díẹ̀ díẹ̀ ló kù tí mi ò bá kú.
Àmọ́ Ọlọ́run ò jẹ́ kú.
Fa apáwọ́ mi yìí, tẹ́ bá ń wọ ọ̀pá, ẹ máa rí pé mo ní
Ẹ̀yin ará ilé ìlérí, èmi nìkan mo lè rí ojú ẹ̀mí mo fi ń wò ń tèmi rí.
Àtìgbà yẹn mo wò pé òkè oríṣiríṣi ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìjọ ẹ̀mí tí mò ń lọ, wọ́n sọ oríṣiríṣi fún mi pé wàá gòkè, ṣùgbọ́n wàá ní sùúrù tó pọ̀. Àsìkò Ọlọ́run lójú, ṣùgbọ́n mo dúpẹ́ lẹ́ni pé finally Ohun Ọlọ́run sọ pé Kò tí ì tún.
Àsìkò Ọlọ́run dé. Ọlọ́run ò tún wá tí ì dé tán. Ó ń bọ̀. Ọ̀dà yọ̀ǹda mẹ́rẹ̀ ẹja ṣe é báyìí. Ó ní orin kan tẹ́ ẹ kọ, ẹ̀yin àti wọ́n ní kẹ́ ẹ má kọrin, ẹ tí ì yọ ẹsẹ̀ tí yín kẹ́ ẹ kì í bodò, àmọ́ ẹ tún ti ń kí ẹsẹ̀ ẹnìkan bodò tí mo gbọ́ pé orin yìí sónù mọ́ yín tó bẹ̀ débi pé ẹ tún wá ń pe ọmọ yín sí i ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àyànmọ́ ẹ̀dá láyé kò lè tàṣe.
Allah.
Wàláì, tí mo ṣe wà yìí, gbogbo ohun tó bá tara mi jáde, tó bá jẹ́ pé iṣẹ́ iná yàn láàyò, Torí pé kí ni, orí ló mọṣẹ́ àṣelà.
Inú yóò dùn. Allah.
Iṣẹ́ fọ́tò tí mo kọ́ yìí, tí mo ní mo photographer ni, ọ̀pọ̀ èèyàn kan ló mọ̀ pé ah, iṣẹ́ tí mo ń ṣe lélẹ̀, but àyànmọ́ ẹ̀dá, wàláì, kò ṣe é dínà mọ́.
Ó wá mú mi rántí èjìrẹ́, ó mú mi rántí ìkan lára àwọn tó ti di gbajúgbajà báyìí tẹ́yìn náà mọ̀, ẹni ayé ń fẹ́.
Kìfáyà.
Kìfáyà. Ẹ rí i pé iṣẹ́ tẹ́lẹ̀ lọ́kọ́ léwu alẹ́, àmọ́ ní ìsìn iṣẹ́ tẹ́lẹ̀ tó kún mẹ́. Ọ̀dà ẹjẹ́ àṣẹ báyìí kó tó di pé ń bọ̀ sọ́dọ̀ èjìrẹ́, àwa fún orin lókun báyìí ní ìsìn tá a fẹ́ máa kọ́ tá a fi kúrò lórí ètò yìí. Àmọ́ ká tó kọ́, ẹ̀yin àtọmọ yín jọ ṣe kan, ẹ̀ mọ̀ wá pè ní mother, èmi mo pè ní mother and daughter. Ẹjẹ́ á lọ wò ó kẹwàá káwá wò bí obìnrin ṣe kọ́ ọmọ bẹ́ẹ̀ náà ṣe kọ́ ọmọ tí mò ń bọ̀, n ò tí ì dé.
Ọmọ mi ní fọ́tò mi kó má ṣe yankú. Adéjọkẹ́ mi Zainabu ìmísí ẹ̀yinjú.
Ìyá mi ní wúrà mi, kò má ṣe yankú ọjà dúkẹ́ mi yáǹgà mi rà, ẹ ṣé mo dúpẹ́.
Kábímọ kóyán kó yanjú ní dùnú òbí Adéjọkẹ́ mi dùn lóhùn òtún dálá.
Kárẹ́ níbí ni ta lè fi yangàn, ìdùnnú ló jẹ́, ṣé mo dúpẹ́. Yáǹgà mi rà tẹ̀fọ̀nà mọ́ mi.
Kákọ́ mọ́ kó sì gbọ́ mi mọ́ kó sì tún gbẹ̀kọ́ Adéjọkẹ́. Adéjọkẹ́ mi Zainabu ojoojúlọ.
Kárẹ́ níbí ni ta lè fi yangàn, ìdùnnú ló jẹ́, ṣé mo dúpẹ́. Yáǹgà mi rà tẹ̀.
Ẹyẹ onígbà ẹyẹ ń nà mí látẹ̀bọ̀ náà àánú èmi kọ́. Ọ̀dà ẹjẹ́ àṣẹ báyìí. Ọlọ́run ọba mi Èdùmàrè iná ló jẹ́ kó rí bó ti rí. Ẹ̀hẹ́, ọ̀dà ọmọ yín ti ń kọrin láti kékeré báyìí, bó lẹ́yìn tí a ṣe, ṣé ọmọ làgbàjúmọ́ ni àbí ìyá?
Àwa méjèèjì ni.
Méjèèjì ni. Ọ̀dà ẹjẹ́ á bẹ̀rẹ̀ orí èjì rẹ̀.
Bàbá.
Èjì rẹ̀, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mí.
Bẹ́ẹ̀ni.
Mo sì mọ́lé dáadáa Ìbàdàn májàmájà tó yẹ kára wájú lẹ́rú. Ẹ má jẹ́ kí yọ̀ǹgà mìíràn, ẹ má jẹ́ wọ́n náà yóò, ẹ má jẹ́ wọ́n náà yóò. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí, ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìyá. Ẹ mọ̀ pé ìyá ni ẹ̀yìn ara ìyá ni wúrà lẹ́ máa ń pè ẹ. Ṣé ẹ lórin kan tẹ́ ẹ lè fi kí ìyá fún wa?
Màmá mi, màmá mi o, àbíamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Màmá mi.
Lọ́jọ́ jíjẹ.
Màmá ni, màmá ni.
Lọ́jọ́ àìríjẹ, ọjọ́ kẹrẹ bẹ́ẹ̀bì sùn ló pọ̀ jùjọ́ ayọ̀ lọ. Ayé ṣe láò tí láàfikó, àṣàyé ló ṣe kan tó wẹ̀wù ẹ̀jẹ̀ o.
Wọ́n ti ń ràrò kan, wọ́n ti ń ràrò kan.
Ayé ṣòdídẹrẹ́ ó fi yẹ́ bepo.
Ẹ má ràrò.
Ayé dẹ̀ ń dájú mi, wọ́n mú màmá mi lọ.
Dókítà sọ pé kí wọ́n dúró.
Màmá mi o, màmá mi o, àbíamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ẹ wo, ẹ má ràrò kan, èmi ò kàn náà kéèyàn má ràrò kan. Yọ̀ǹgà mìíràn, ẹ̀yẹ má ràrò kan tí yín, ẹ fi orin kìyà yín.
Ìyá mi ń bẹ abiyamọ gidi. Wúrà mi níyà mi o, abiyamọ ni. Wúrà mi níyà mi o, abiyamọ ni. Ìyá mi ò ní kú, kò ní í ṣàárẹ̀ o, àmì o, ò gbọ́dọ̀ jẹun ọmọ. Nítorí rí jẹ́ Àdùkẹ́ ìyá mi ni.
Níjọ àìrí o.
Wà lọ.
Ìyá mi ni, mọ́mì mi o, àárín pé mi ò lè gbàgbé ẹ.
Ó ti tó.
Nítorí pé
Ó ti tó, ó ti tó. Ẹ mo daddy yìí wá lọ, mo daddy ẹ̀yìn méjèèjì lọ tó jẹ́ pé ìyá yín, ìyá yín, ìyá yín ọ̀dà ẹja sí i báyìí. Èjì rẹ ẹ ká tiẹ̀ sọ pé daddy travel nígbà tí mummy ń ṣe gbogbo nǹkan yìí, ọ̀dà ẹ̀ kí daddy.
Bàbá mi ò ní kú, bàbá mi ò ní rùn o, èmi á sanwó oṣù, má dẹ̀ sanwó ọṣẹ. Bàbá mi ò ní kú, bàbá mi kò ní rùn o, máa sanwó oṣù, má dẹ̀ sanwó ọṣẹ.
Ok, yes sir.
Ó ọjọ́ ìjà bá kú, wúrà ẹni bàjẹ́ o, lọ́jọ́ bàbá bá kú, ṣó ní díngí ẹni wọ mi.
Ó wọ mi tán, ó wọ mi tán.
Ìlàkàkà rẹ̀ láyé oko mọ́ ní lọ lófo.
Àmín, àmín.
Èmi ò sanjọ́, máa sanwó oṣù, máa dẹ̀ sanwó ọṣẹ.
Ó tó, ó tó, ó tó. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ sanwó nǹkan kan mọ́ ṣe owó tó wọ́ ọ̀sẹ̀ tẹ̀ san yín náà ti tó. Ẹ yọ̀ǹgà mìíràn, ẹ mọ̀ pé like ìyá yín kọjá bèkì àfò ọ̀dà ẹ wá fi gbogbo likeness ń gbogbo ìfẹ́ hùn, ó yẹ jáde àpàdà sórí bàbá báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́ daddy mi o, nítorí wípé abiyamọ nìyí. Bámi Ájí Dáúdù ọkọ̀ alájàrin pé ẹ ṣé, mo dúpẹ́. Ní gbogbo ìgbà lẹ́ni máa lọ, ojú òní tì mí o, ojú òkì tí náà lẹ́. Mo dúpẹ́ daddy mi o, gbogbo ìgbà ni màá ṣe fún yín jẹ. Abiyamọ ni tó dúró tì mí o, wọ́n ní má ṣe ní àdúkà o, tó bá jẹ́ pé mi mo bí ẹ kò ń ṣáwọn náà dá ẹ, mo dúró tì ẹ́ máa lọ, ojú òní tì ẹ́, ṣé mo dúpẹ́ daddy mi.
Ó tó, ó tó. Ẹ ṣẹ́gun nǹkan tó múnú mi dùn náà méjèèjì ni pé nígbà tẹ́ ẹ kí bàbá ní sí gbogbo àwọn ẹ̀rọ pé ìyá ní ìwúra bàbá ní dígí kémi wá fọ́ kúrùm kan dùn mí lẹ̀ láti ẹ ìyá mi ò ní kú, èmi ní kí n lọ ọ̀run. Àmọ́ mo dúpẹ́ pẹ́yìn méjèèjì ẹ tí ẹ dojú tì mí. Ẹ wá jẹ́ àṣẹ báyìí. Ọmọ Kẹ́hìndé ní Young Amira, ẹ wà ṣe báyìí, ẹ yóò fi orin kí ìyàwó yín.
Ìyàwó tèmi.
Ìyàwó yín tẹ́ ẹ fẹ́, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, ẹ fi orin kì í ní ìsìn eléyìí tá a sínú. Ẹ̀yin fún ara yín, ẹ wà wò sùnsùn ká ṣé mo nífẹ̀ẹ́ ọkọ mi báyìí.
Bàbá tí wàá lọ́kọ.
Ẹ bẹ́ẹ̀ bá ọkọ tẹ́ẹ̀nì náà ni ẹ ní òtí ìrọ̀kọ̀ ọkọ tẹ́ẹ̀nì náà ni ẹ tí bẹ́ẹ̀ tí ìrọ̀kọ̀ ọkọ tẹ́ẹ̀ fẹ́ ní bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ tó.
Tí ẹ ti lọ́kọ.
Ẹ ti ní mo tẹ̀ fẹ́, mo fẹ́ exchanger of the exchanges tẹ́lẹ̀ ni, àmọ́ ẹ ti ní kò sáyè bá wọn.
Ilé ti kún already.
Ilé Àwọn èèyàn ti ń pè é, dákun, ẹja sì é báyìí.
No way.
Ọ̀yà ní pápápá, iṣẹ́ ayò pọ̀, ayò pọ̀, ẹ kìyàwó yín.
Bí mo bá dókèlè ní omi mọ́ ní gbàgbé olóore.
Yé yé yé.
Aya tó dúró tì mí nígbà tí ò sí nǹkan kan.
Ọlọ́run.
Rọ̀dìyà ọmọ Màlíkì.
Ẹ sanwó.
Ẹ mọ̀mọ́ lẹ́gbàgbé rẹ ò lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìríjẹ, ìwọ náà ni. Ìgbà tó dún pọ́ngún àwòdì bára ò nígbà yẹn.
Ok, àwòdì ní ìyàwó yín.
Kọlọ́run tó wá gbọ́ láàyè dó káyé tó máa pè mí bí akọni.
Ẹ ká filẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ filẹ̀. Ẹ wọ́n ní àwòdì níyàwó àwọn, àwọn ní gún ọ̀dà. Ṣé bóyá ọkọ tí yín máa jẹ́ kìnìún, tẹ́yìn máa jẹ́ olólàájú? Ọ̀ya, ẹ fi orin, ẹ fi kí ọkọ yín.
Ìfẹ́, ìfẹ́ dùn ojú ṣúgà lọ, ìfẹ́ dùn ojú ọ̀nì lọ, ìfẹ́ dùn ó dùn ju iyọ̀ lọ. Bá a rẹ́ni tó dùn bá a lò bẹ́ẹ̀, a ó rí pàdùn ní tìfẹ́. Àyìnlá mo lọ́rọ̀ kan, aláyìnlá mo lọ́rọ̀ kan.
Ọlọ́run, Ọlọ́run, wọ́n sàn rán wọ́n.
Wọ́n ní wọ́n pẹ́tẹ́ òun wò yẹn, ṣé bóun ló ń bàrin ìfẹ́ jẹ́ Àyìnlá o. Wọ́n ní wọ́n pé tẹ̀ òun wò yẹn, ṣé bóun ló ń bàrin ìfẹ́ jẹ́ Àyìnlá mo lọ́rọ̀ kan sẹ́ ẹ́, àní mo lọ́rọ̀ kan. Mo ní wọ́n ní wọ́n pé tòun wò yẹn, ṣé bóun ló ń bàrin ìfẹ́ jẹ́. Ayọ̀ mi má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan.
Wọ́n pè láyọ̀ mi.
Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan. Onítèmi má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan.
Ó pọ̀.
Wọ́n ń fẹ́ kílẹ̀ ẹ̀
Ó tó, ó tó, ó tó, ó tó, ó tó. Ọ̀dà, ẹ̀yin méjèèjì, mo fẹ́ káwọn èèyàn wọ́n pè wọlé, nítorí àwọn èèyàn ti náà ká ẹja kọ́kọ́ ṣe é báyìí. Àwọn kan jẹ ẹ̀bùn níjẹjọ. Ẹ ní bínú sí dókítà, ẹ wò ó, iṣẹ́ pọ̀ lọ́wọ́ kọ́ lọ́wọ́n ṣàánú. Mo ẹsẹ̀ ń rí mẹ́sẹ́ẹ̀jì èèyàn kan Lónìí báyìí, àmọ́ lágbára Ọlọ́run, kílẹ̀ òní tó sú, káàdì yín yóò ṣe bẹ́ẹ̀, yóò tẹ̀ yín lọ́wọ́ lágbára Ọlọ́run bá mi Èdùmàrè àti Pásítọ̀ Israel ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á máa gbé pè, àmọ́ ká tó gbé pè, ẹ jẹ́ ń dókè lọ́hùn níṣẹ́jú àáyá. Mò ń lọ, mò ń bọ̀, mò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ẹ wò ó, ní máa ṣe kí n ẹ mọ tí ń ṣe. Gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ẹ fẹ́ pè, ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa pè nọ́mbà tẹ́ ẹ pè sí iná ní ń bẹ lójú ìwòran yìí. Tẹ́ ẹ bá ti pè, ẹ wàá ṣe bẹ́ẹ̀, ẹ gbàdúrà fún Young Amira, ẹ gbàdúrà fún ọmọ Kẹ́hìndé tí wọ́n ń pè ní Authority. Ẹ ò ẹ lẹ́yìn ìgbà yìí ẹ wàá ṣe bẹ́ẹ̀, ah, wọ́n fún yín lẹ́bùn. Ó yẹ kí n fún yín lẹ́bùn bẹ́ẹ̀ bá ti gba ìbéèrè mi. Àmọ́ kó tó di wípé ẹ gba ìbéèrè mi, fún gbogbo àwọn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́ pè, ẹ jẹ́ á parí òwe yìí. Ẹ parí òwe yìí: Àjákù adé kì í ṣẹgbẹ́ dash. Àjákùn adé kì í ṣẹgbẹ́ dash. Ẹ jẹ́ á parí òwe òun nígbà tá a bá ti ṣe bẹ́ẹ̀, tá a bá ti pè wọlé. Nọ́mbà tẹ́ pè wọlé sí, ẹ má bì èyí náà mọ̀ pé ààyè wọn ọ̀pọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ àá fún yàn lẹ́bùn lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ yọ̀ǹgà mi rẹ̀ ó fún yàn lẹ́bùn, authority ó fún yàn lẹ́bùn, èmi náà tún wá fún yàn lẹ́bùn. Ẹ tí Yorùbá bá sọ wípé àjákù adé kì í ṣẹgbẹ́ kíni gan, Young Amira, ẹ jẹ́ á ṣe é báyìí. Lọ́wọ́ tẹ́ ẹ wá wà yìí, ta ni ẹ̀ ń ṣàfojúsùn pé, ah, mo fẹ́ dàbí lágbájá, èmi náà fẹ́ dàbí tẹ̀mẹ̀dò, bíi tólóyìnbó ń pè ní ẹ pé mentor àbí role model?
Téèyàn bá léèyàn fẹ́ dàbí ẹnìkan, ó possible kò tún jẹ́ pé bóyá títí ẹ̀gán tún ju tẹ́ni yẹn lọ. Ká ṣe má fọlọ́rọ̀ látọ̀rọ̀. Àwọn tó wà lókè o, inú mi dùn sí wọn because ọ̀gá ni wọ́n jẹ́ fún mi. Táwọn èèyàn bá máa wí, wọ́n á ní mo jòbí rere, wọ́n á ní mo fóun jòbí rere, but èmi wò pa àjọra wa. Ṣùgbọ́n alára ò kì í mọ bó ṣe rí. Kọ́lá ọba àmọ́ ọlọ́jọ́ èmi kó wọ láàyè tí mo wà lónìí, kó la pé gbogbo ojú ló ń wò mí, gbogbo etí ló ń gbọ́ mi, ó jẹ́ kí n tóbi rere.
Kẹtù jùlọ.
Jù lọ.
Allahu Akbar.
Tó sọ̀rọ̀ tí arẹwà.
Àmín.
Kí n jù lọ.
Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o, ẹ káàárọ̀, àárọ̀ la wà ń bì. Ah, ó lè bẹ́tẹ̀ kẹ́ ẹ̀ tó Saoty Arẹwà.
Kí n tún jù lọ.
Kẹ́ ẹ̀ tún jù ú lọ.
Inshallah.
Insha Allah. Ọ̀dà èjì rẹ̀ tẹ́lẹ̀ yìí ń wò lókè pé mo láìkí lágbájá báyìí, mo fẹ́ dàbí lágbájá.
Ẹni àkọ́kọ́ ni ọ̀gá mi, Evangelist Lékan Rẹ̀mílẹ́kún.
Ah, ah, Lékan Rẹ̀mílẹ́kún.
Ni mo kọ́kọ́ ló wù mí jù nínú àwọn olórin tí mo fẹ́ dàbí. Ẹlẹ́ẹ̀kejì ni ọ̀gá mi, Evangelist Tẹríba.
Láńrè Tẹríba. Ẹ̀mọ́ ń bọ̀, ẹ jẹ́ ń gbé pé kó tó di pé wọ́n dà yín lóhùn lórí ọ̀rọ̀ Rẹ̀mílẹ́kún. Ẹ lóò. Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Orúkọ mi ni Ava Zikrulai. Orúkọ mi ni Ava Zikrulai láti Ọ̀ṣun State.
Ìpínlẹ̀ Ọ̀ṣun, níbo nípínlẹ̀ Ọ̀ṣun?
Ìgbàyè.
Ìgbàyè.
Níbi Ògún, ọmọ àròkọ fọmọ mújẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀yà, ẹ bá ń gbàdúrà kan fún Young Amira, kẹ́ ẹ bá ń gbàdúrà kan fún Authority.
A fẹ́ kí Young Amira wípé tọ̀wọ́ àfáàná mọ̀kánà àléyà.
Àmín, àmín.
Àti ṣàdúrà fún afáwọn kejì náà pé tọ̀ Ọlọ́run ibi tí ọlá yín ti dé, Ọlọ́run ní kí ó ta kú síbẹ̀.
Àmín o, àmín o, àmín o, àmín o, àmín o.
Ṣàdúrà fún olóòtú ètò náà pé láfúdọ̀fúkà insha Allah.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àmín. Ẹ̀dà ẹ àáfàá tó nípẹ̀yìn lẹ kọ́kọ́ pè, bí n bá ti parí ètò, ẹ send nọ́mbà tẹ́ ẹ fẹ́ kí n fi káàdì ṣọwọ́ sí, ẹ send ẹ̀ sí mi. Ẹ wá parí òwe yìí, jẹ́ ń gbọ́.
Náà.
Ẹ yóò bá sọ pé àjákù adé kì í ṣẹgbẹ́ dash. Ẹ parí ẹ̀ sà.
Ó lè díẹ̀ orí wa.
Ìbéèrè kẹrin sì nìyún. Àjákù adé, Yorùbá ní kì í ṣẹgbẹ́ 40 fìlà onídẹ. Ayyabayabaya, ẹ pàtẹ aláwọ̀ àgbà. Mo mọ̀ pé ká ní pé Àlùkùránì ló bá béèrè lọ́wọ́ wọn báwọn ní ọmọ ojú olórí. Padà ẹlẹ́ẹ̀fẹ́ dà ẹni ẹ̀ ń wo ọ̀gbẹ́ni Tí Lékan Rẹ̀mí Lẹ́kún. Ẹ̀gbọ́n Lékan, ẹ mọ̀ pé mo máa ń pè yín lẹ́gbọ̀n ni, kì í ṣe pé ẹ fi bẹ́ẹ̀ jù mí lọ náà. Ẹ ìpinnu o, mo sọ fún yín o, àwọn náà ti wá sórí ètò yìí dáadáa. Àwọn kan rèé ní àyín, wọn làwọn fẹ́ dàbí, àwọn sì fẹ́ jù yín lọ. Èmi gbàgbọ́ wípé ẹ dàbí wọn, ẹ sì jù wọn lọ.
Àmín, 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 àmín.
Ṣe wá rí òbí rere tẹ́ ń sọ̀hún lágbára Ọlọ́run, insha Allah bìkúdà ti lè nígbà tí kọ́dún yóò tó kolẹ̀ yóò dòrí ètò yìí. Ìwà sọ fún pé àwọn tí wọ́n láwọn nífẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n sì sọ bóyá nkọ̀kọ́ wá ìwà gbẹ̀yìn náà wà lọ́jọ́ òun pé ọ̀ya ẹjọ́ àbí tí má ti sọ pé kí Lékan Rẹ̀mí Lẹ́kún kó máa bọ̀ wá sí Àbújá, tó bá ti wá wá sí Àbújá, ìwà gbẹ̀yìn náà wà.
Àbá.
Ẹ láìkí ẹ.
Inú mi á dùn.
Dókítà yìí ẹ láìkí ẹ. Ọ̀dà, ẹ fi orin ẹ tún fi kí àwọn aráalé pé ẹ ń lọlé.
Aládùnkẹ́ màrè Ọlọ́run tó mi. Akọrin ẹ̀sìn tó gbajúmọ̀ tó ń forí gbẹ̀sìn ga. Ìmúra mi pé bí wọ́n bá mi lọ́nà, mo tún lè kírun. Ayé ò lè bú mi bú mi bẹ̀sìn torí pákéjì mi. Ẹ má má fi mí wá wọn tí ò lẹ́sìn tí wọ́n ń kọrin ò àmìlá alásàlátù gidi sáré mi.
Àmìlá.
Ìpàdé ó tún dọjọ́ mi o, ẹ̀yìn tèmi.
Alásàlátù yẹn já fi Pàṣọ àti Òṣùpá sí ẹ já fún ọ̀dà, ẹ fi orin dágbére náà, ẹ̀yin náà ẹ má fi Pàṣọ àti Òṣùpá sí bíi ti ọ̀dọ̀ wọn, ẹ fi orin dágbére fáwọn ará ilé.
Mi ní ṣaláì dúpẹ́ o fọ́ba tó fún mi ṣe. Bó ti fún mi láyọ̀ yíyọ̀ ò fún mi lógo mọ́. Kẹ́ni èmi ń lọ lémi omi ò ní kú sọ́nà bí èéfín o.
Àmín, àmín, àmín.
Bí mo ti ń kúrò níbí, ayọ̀ náà lẹ́yìn náà ó bá mi pàdé ò láyọ̀ àtàláfíà ara.
Àmín, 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 àmín.
Ẹ̀yin tèmi, pé mo ní ṣaláì dúpẹ́ orí ẹ ṣe.
Àwọn ṣeun o, wọ́n ṣeun.
Ipò tẹ́ ẹ gbé mi délé yìí ò ìbíire ni.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
Láyọ̀ la ó pàdé lókè o lọ́dọ̀ bàbá mi.
Àmín. Ẹ wò ó, ó ń ṣe mí bákan bákan.
Ní kẹ́ má lọ.
Àfi bí ká má lọ mọ́.
Kò sí wàhálà.
Ká má lọ mọ́, ká máa kọrin lọ.
Títí dọ̀la.
Ẹ wò ó, tún jẹ́ ọjọ́ mẹ́jọ tá a tún jẹ́ mọ́ pàdé. N lè gbé pè mọ́, ẹ dákun, ẹ má bínú. Ó lágbára, mo sọ fún yín pé òní máa le, kí ni ó máa le gan, máa lágbára títí ọjọ́ 8 ọ̀hún. Nọ́mbà mi rèé fún ẹni tó jẹ̀bùn wa: 08034865342, 08034865342. Òjò pátápátá pátá fẹ́wé kókò lu bàtàyà pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá alápàtà bísún tí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọ̀pọ̀lọpọ̀ nípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá ó ṣe kí ni ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.